Àní àṣírí yóò ní bòṣe, gbogbo ẹ̀ la máa tú síta. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀, mo dẹ̀ sọ pé máa wọ fídíò yẹn jáde. Ọlọ́run dẹ̀ ti bá mi ṣe ohun mo ti rí àti rí sọ̀sọ̀ fídíò yẹn ti wá tó ti yé, tó túmọ̀ sí pé kí n tó bẹ́ẹ̀ mi mo ń jọlá fúnra mi. Ẹ jẹ́ ó gbó mùsùlùmí àgbáyé, àwọn nǹkan tó yẹ kó máa trend jù lélẹ́yìí. But àdéhùn kámi gbàtí mo post video náà yẹn, nípa àwọn yẹn sọ pé, ah, even àwọn lọ́dà comment wọ́n sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí fídíò yẹn for the first time ni. Can you imagine? Tó wọ́n lè jẹ́ pé mùsùlùmí kan nìkan yẹn ṣẹlẹ̀ sí kẹ́yìn, àwọn èèyàn ń pa èèyàn, ẹ̀ẹ́dẹ̀ ń darúkọ Allahu Akbar, wọ́n fi ń pa àwọn èèyàn, ẹ̀ẹ́dẹ̀ wọ́n á yí sórí mùsùlùmí. Bàtà wa lọ mú àwọn tí wọ́n gbá mú tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀daràn, wá jẹ́ pé àwọn pastors. So èyí pastor lẹ́ ń wà burúkú, lẹ́ ń wọ ọ̀daràn, ẹ̀ẹ́dẹ̀ wọ́n á yí lórí àwọn mùsùlùmí. Èmi ti rí fídíò yẹn, mo ti rí source fídíò yẹn, ó wà ní Arise News. Bẹ́ẹ̀ jẹ́ pé òun náà tó ṣe tó fún wa ní news yẹn náà, òun náà ṣe àbòsí. Ẹ pèèyàn ní Christian pé wọ́n mú àwọn Christian mú, ẹ wọ́n sọ yìí pé they are not tied to any religion. Ẹ wo fídíò yẹn náà, òun ní ẹ ti rí.
With the Oyo State kidnapping investigation. The Oyo State Security Forces say that they have arrested a local pastor suspected of serving as a key logistics supplier to the armed groups responsible for the mass abduction of school children and teachers in Orire Local Government Area. The pastor is alleged to have provided weapons, ammunition, drugs, vehicles, and operation gear to the bandits, with his clerical status reportedly helping him pass through checkpoints undetected. Security agencies are withholding the pastor's full name and church pending further operations to avoid compromising ongoing rescue efforts. I mean, this arrest, Rufai, if confirmed, goes to the heart of a question Nigerians have been asking since the abduction began. How are these bandits, terrorists being supplied and supported? Now, a local pastor may be part of the answer, but we must be clear. This alleged criminality is not representative of any religion, but is a sobering reminder that the network enabling Nigeria's insecurity
Sẹ́yìn náà ti gbọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, ẹ jọ̀ọ́, bá wa share video. If this video láti trend, this video need to trend. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share video, ẹ jẹ́ kí ó lọ fà. Àwọn fídíò tó yẹ kó máa wọ millions lélẹ̀, ẹ rí pé àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀. Àwọn pásítọ̀ ni wọ́n gbá mú yẹn o. So èmi ò, I don't really care about the pictures, but I care about the news. Tó ti yé ẹ gbogbo ẹ bó ti dá ìdáhùn sẹ́rí nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State yẹn àti àwọn èèyàn tó ń gbámú, ó jẹ́ kí á rí àṣẹ àwọn nǹkan tó tú. Kì í ṣe Ọ̀yọ́ State nìkan o, even Lagos State. Ẹ rí i pé wọ́n mú àwọn tó ń tọrọ bára yẹn àti rí nǹkan tú pé kí ni àwọn ló jẹ́ informant fáwọn Boko Haram. So ìgbà tí wọ́n mú àwọn informant yẹn, àwọn tó wá jẹ́ Christians, wọ́n pọ̀ bí omi, ṣùgbọ́n oníṣẹ́ wa dá ìdáhùn àwárí. Ṣùgbọ́n tó wá jẹ́ kí mùsùlùmí máa lọ fún láti kó tí kìíní ìtìṣẹ̀lẹ̀ láti gbọ́ pé àwọn Boko Haram bandits táwọn mùsùlùmí jáde, àwọn àfáàn jáde, wọ́n pariwo pé nǹkan tí wọ́n ṣe ogun against Islam, kò ṣe mùsùlùmí o, agenda yìí ni o. Ṣùgbọ́n nǹkan tó wá ń rú àwọn ìlójú ni pé why tó ṣe jẹ́ pé wọ́n ń pààyàn, wọ́n ń sọ Allahu Akbar? It is very easy. Why táwọn yẹn fi tẹ́ fi lọ sí school ẹ understand for that matter? Because eléyìí very simple to understand ni. Kò sí nǹkan, kò sí nǹkan tó dé ìbàjẹ́ pé bá yẹ alábòsí. Wọ́n gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tó wọ́n pè ní pé kí ni Muslim group. Ó lè jáde nísìnyí kò pè é lórúkọ tó bá wù ẹ́ ṣùgbọ́n nǹkan tẹ́ fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ lo group yẹn láti máa fi tarnish image Islam, kí wọ́n lè máa blame ẹ̀ lórí Islam. How is that hard to understand? So le láti understand ni pé àwọn kan wà, àwọn gbégbé mọ́ kalẹ̀, wọ́n sọ pé mùsùlùmí làwọn, ní ọ̀dẹ̀ kì í ṣe mùsùlùmí. Wọ́n dẹ̀ ṣe kí wọ́n máa pretend pé mùsùlùmí làwọn. Wọ́n dẹ̀ recruit àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ tí wọ́n mọ anything, bí àwọn illiterate, bí àwọn díẹ̀ nínú àwọn north tó ń di pé àwọn people yìí, they don't know anything. Wọ́n ṣe kíni, wọ́n kó gbósí wọn lọ́pọlọ, tó jẹ́ táwọn náà jẹ́ mùsùlùmí o. Ẹ má ẹ pàwọ́ ní sàbòsí tó ń jẹ́ mùsùlùmí tó jẹ́ pé illiterate ni wọ́n ṣe kíni, wọ́n recruit wọn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé leader, àwọn tó jẹ́ pé wọ́n ní àjọ, wọ́n gbà jẹ́dá yẹn lé wọn lórí gangan, they are not Muslims. So tiye wọ́n á sọ pé ẹ̀yà ẹ̀ máa pààyàn o, ẹ máa sọ pé Allahu Akbar o. So ìyẹn wá, how is that difficult for you to understand wípé wọ́n ṣe kíni, plan work ní sẹ́, they are not Muslims? Gbogbo nǹkan tó ń ṣe yẹn gbé against Islam. Tó bá yẹ pé nǹkan tí wọ́n ṣe, mùsùlùmí ló sọ pé 90% of mùsùlùmí ló máa ṣe nǹkan tí wọ́n ṣe yẹn náà. Táwọn ẹ̀jẹ̀ pé gbogbo ò lè ṣe ìyẹn possible kí gbogbo wa ká kọrí síbi kan, ká sùn síbi kan náà. So gbogbo mùsùlùmí ló máa ṣe nǹkan yẹn náà. Wáyé tó ti jẹ́ pé àwọn tó ń ṣe nǹkan yẹn, wọ́n wọ 0.1% out of 100%. Tá bá ń dárúkọ àwọn ìlú tó ń ti lo ṣẹ̀ríà lẹ́nu tó jẹ́ pé they are real conk Muslim, ibẹ̀ lẹ́yìn travel tẹ́ ń lọ náà. Qatar, peace country ni náà, peaceful country ni. Ibẹ̀ la gbogbo àwọn yẹn lọ. Àwọn pásítọ̀ ibẹ̀ wọ́n ti lọ ṣe fàájì náà. Dubai, ibẹ̀ ni wọ́n ti lọ ṣe fàájì náà. Oman, ibẹ̀ wọ́n ti lọ ṣe fàájì náà. Àwọn people, àwọn countries yìí ló yẹ kó jẹ́ pé ibẹ̀ gangan ló yẹ kó jẹ́ ìlú terrorist tó jẹ́ pé gbogbo àgbáyé o, ibẹ̀ ló máa bẹ̀rù jù. But àwọn tó jẹ́ peaceful country, tó jẹ́ Islam country lẹ́nu lọ yẹn náà. Ẹ mọ iye millions of people tó lọ sí Saudi every year ni. Why àtẹ̀tẹ̀ máa pa gbogbo wọn tó ń Saudi? So this is very clear to understand. Báwo lẹ ti pass school? How did you pass exam? So tó túmọ̀ sí pé kejì pé bẹ́ẹ̀ ẹ̀ mú nǹkan kan, ẹ wà intelligent, kejì pé ẹ wà intelligent, àbòsí tẹ́ fẹ́ ṣe ni. Kò sí mùsùlùmí kan gbọ́ àgbáyé tó support nǹkan táwọn Boko Haram ti bá tètè ṣe. So ohun tó tẹ̀lé mú kí mùsùlùmí má support nǹkan tí wọ́n ṣe yẹn, they are not Muslims. Ẹ jọ̀ọ́, nítorí náà, ẹ jẹ́ kí fídíò yìí kó rìn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá fídíò yìí ló yẹ kó máa wọ millions views. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rìn dáadáa. Ẹ jẹ́ ká jí gbogbo ayé mọ̀ pé ọ̀daràn làwọn pásítọ̀ o. Àwọn pásítọ̀ àtàwọn Boko Haram, àwọn bandits, wọ́n jọ ṣe kí ni, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni o. Kò ní Muslim ò ní ṣe pẹ̀lú kíni o, kò ní ṣe pẹ̀lú bandit o. Gbogbo àwọn mùsùlùmí gbogbo àgbáyé ló ń sọ bẹ́ẹ̀ pé ohun tí wọ́n ṣe ó go against Islam o. Àwọn bandit, àwọn pásítọ̀, gbogbo wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni o.
Àwọn náà ní àwọn náà wọ́n ṣe informant, àwọn ló ń jọ wọ́n ṣàjọ ń jíjẹ papọ̀ ni. Àti rí àwọn reverend father ní Plateau tó wọ́n ṣe kíni, tí wọ́n bá AK-47 lọ wọn. Gbogbo gbàlà ń ṣe fídíò yẹn. Àwọn church member, àwọn choir church náà wọ́n ṣe kíni, wọ́n lọ kidnap pastor wọn. Fídíò yẹn ò go viral tó. Tó wá jẹ́ pé mùsùlùmí ni, a ti lọ viral dáadáa. Àbòsí ara àbòsí tà ń sọ nìyẹn o. Ẹ̀yin Christians, gbogbo ẹ̀yin apologists, ẹ̀yin Christian apologists, ẹ̀ ń share fídíò nípa pé tó bá ti gbọ́ pé nìkan ṣe ìwà burúkú kan, ìwà àbàjẹ́ kan, tó bá ti jẹ́ pé mùsùlùmí ni, tẹ́ ẹ̀ ń post ẹ̀ sórí page yín. Àwọn Christian yín náà tó ń jọ̀daràn, ẹ máa post ẹ̀ sórí page yín. Ṣùgbọ́n lórí ibú yín, tẹ́ bá ti gbá Christian tó bá ti jẹ́ pé kí ni, ẹ máa sọ pé they are just Christian by name, pé wọn ò practice Christian. So àwọn mùsùlùmí yẹn ló jẹ́ Muslim, ló jẹ́ practice Muslim, àbí? Alábòsí ò ní jèrè.